Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel. Ẹ̀yin ni mo wá bá ọ, ẹ̀yin ni mo wá bẹ̀ ọ́. Ẹ bá ń bẹ̀ Àgbàlá Gabriel, ẹ bá ń bẹ̀ ẹ́. Oore ni wọ́n ṣe mí, mo sì dúpẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún mi, ẹ kúkú mọ̀ mí, Àgbàlá Gabriel lẹ mọ̀. Nígbà tẹ́ ẹ dáwó fún mi, nígbà tó mú mi jáde síta, ẹ ṣé, mo dúpẹ́ o. Àti ilé àti ṣọ́ọ̀bù àtọjà tí wọ́n rà síbẹ̀ àti ìyàwó tá a fẹ́ síbẹ̀. Àtàsọ̀rùn wọn tí wọ́n láwọn bọ́ sí mi lọ́rùn ní kọ̀ọ̀kan. Mo yọ̀ǹda gbogbo ẹ̀ pátápátá. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda gbogbo ẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel. Mo dúpẹ́ o, wọ́n ṣe dáadáa fún mi o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé fún mi mọ́ o. Èmi àti Àgbàlá Gabriel, ẹ fi wálẹ̀ fọlọ́run. Ṣùgbọ́n ló dá mi, ló sì dá Àgbàlá Gabriel. Tó bá yẹ pé mo ṣàìdá, ó sì yé mi, ó yí Àgbàlá Gabriel, ó yí Àgbàlá Gabriel, ó sì yé mi, ọjọ́ yé wa, ọjọ́ yé wa. Èmi ò léèyàn tí ó jà fún mi lórí social media, mi ò sì láwọn tí ó bá mi ṣépè. Mo mọ̀ pé mi ò lẹ́nìkan, ṣùgbọ́n mo lọ́lọ́run, mo lọ́lọ́run, mo lọ́lọ́run. Àgbàlá Gabriel, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o. Mo dúpẹ́ o, ẹ ṣé gan. Àgbàlá Gabriel, ẹ ṣé dáadáa o, ẹ ṣé dáadáa, ẹ ṣé dáadáa nínú ayé mi. Àwọn tó ń gbìjà wọn tí wọ́n, ṣùgbọ́n àwọn tó ń gbìjà wọn tí wọ́n ń sọ eléyìí tí wọ́n ń sọ tọ̀hún, àwọn ni mo sọ eléyìí fún o. Mo wá dúró lórí ilẹ̀ tí màá wọ̀sùn tó bá jẹ́ pé ẹnìkan ló pè mí láàrin mi àtọlọ́hun, tó pè mí pé ìwọ Muyideen, tó pè mí pé ìwọ Muyideen jẹ́ á mú Àgbàlá Gabriel wálẹ̀. Tàbí èèyàn kan wà ní kọ̀rọ̀ǹbì kan tó rán mi sí Àgbàlá Gabriel pé lọ ṣe bí lọ ṣe báyìí. Orí ilẹ̀ tí mo dúró sí, kó má gbé mi, kó má ṣe dáadáa fún mi, kí n parẹ́ máyé, kí n sánkú lójijì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì í ṣe ẹnìkankan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, tó jẹ́ pé ebi ló pa mí wọnú ọjà Bódìjà tí mo fi lọ ṣe àbárù, kí n jẹ́ èèyàn láyé mi. Mo tiẹ̀ fẹ́ fi eléyìí mọ̀ bóyá tí wọ́n bá parọ́ mọ́ èèyàn, téèyàn bá wà lórí òdodo, bóyá Ọlọ́run máa ń dá èèyàn láre. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan ló rán mi sí Àgbàlá Gabriel pé kí n mú wálẹ̀, kí n má jẹ́ èèyàn nínú ayé, mo ṣe ń lọ léyìí, mo ṣe ń lọ yìí, kíkú ọ̀pá mi lónìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan ò rán mi sí Àgbàlá Gabriel láti ṣàìdá fún Àgbàlá Gabriel, bí mo ṣe ń lọ yìí, kí n jẹ́ èèyàn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnìkan kan ò rán mi sí Àgbàlá Gabriel láì dáa, ń dààmú ni o, yóò rọrùn ni o, yóò le ni o, kémi náà jẹ́ èèyàn nínú ayé. Ilé ìgbékò mbẹ́ o, ìfẹ́ o. Ṣọ́ọ̀bù ìgbékò mbẹ́, ìfẹ́ o. Ọjà tí aláwọ̀ rà sí ṣọ́ọ̀bù náà, ìgbékò mbẹ́, ìfẹ́ o. Gbogbo tí aláwọ̀ sí síbẹ̀, ìgbékò mbẹ́, ìfẹ́ o. Mo sá dúpẹ́ pé mo mú ẹ̀mí mi kúrò ńbẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣépè fún mi pé Muyideen ó ṣe báyìí, ó ṣe báyìí, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo wá ń ṣe ládùúrà pé irú olóore tí Àgbàlá Gabriel jẹ́ kẹ́ tó dáwó fún mi àti irú olóore tó jẹ́ kí n tó kúrò lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ó gbé pàdé ẹ̀yin náà. Gbogbo ibi tẹ́ ẹ bá ń dé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi ni o, ẹni tí ò tí ì rìn pàdé rẹ̀, Ọlọ́run ó gbé pàdé òun àtọmọ rẹ̀ o. Ọlọ́run ó gbé pàdé ẹ̀yin àtọmọ yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi. Oore tágbàlá Gabriel ṣe fún mi, irú olóore bẹ́ẹ̀, irú oore bẹ́ẹ̀, ẹ̀yin náà ṣalábàápàdé rẹ̀ o, ẹ̀yin àtọmọ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo wá ń kúrò lórí social media lénìí. Mo wá ń kúrò lórí social media lénìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣépè fún mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Tó bá jẹ́ pé gbogbo èsì, tó bá jẹ́ pé gbogbo èpè tí mo ṣẹ́, mo ṣẹ́ lórí asán ni, ẹ̀kọ́ déètì nílẹ̀, mi ní lè wá sórí social media yìí mọ́ láíláí. Mo ń padà bọ̀ lẹ́yìn ọdún kan. Ṣùgbọ́n tí n bá padà dé lẹ́yìn ọdún kan, mo dolówó ni o, dolówó ni o. Tí n bá padà dé lẹ́yìn ọdún kan, tí n parẹ́ máyé. Ṣùgbọ́n tí n tọrọ jẹ, bó ti lè wù kó kéré tó, tí mo ṣùgbọ́n tí n tọrọ jẹ, bó ti lè wù kó kéré tó, mo wá padà wá lẹ́yìn ọdún kan. Ẹ jẹ́ pé mi ò ṣe aburú sí Àgbàlá Gabriel. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ṣùgbọ́n tó bá jẹ́ pé aburú ni mo ṣe sí Àgbàlá Gabriel, lẹ́yìn ọdún kan tí mo ní máa padà wá, kí n ti kú kó tó di ọdún, kí n ti kú kó tó dijọ́ náà. Ṣùgbọ́n kẹ́ni kankan máa gbúròó mi, kí n ti parẹ́ máyé, kí n ti parẹ́ máyé. Mi ò léèyàn o, ṣùgbọ́n mo lọ́lọ́run. Àmọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣépè fún mi, déédéé ẹni tí Àgbàlá Gabriel tó fi wọ́n oore fún mi, iná ni Ọlọ́run ó fi wọ́n oore fún ẹ̀yin àtọmọ yín náà. Ó dàbọ̀ o, ó dàbọ̀ o, ó dàbọ̀ o.